Ẹ̀yin lẹ máa rí Muhammed, ẹ̀yin lẹ máa rí pásítọ̀, ẹ̀yin lẹ máa rí lè tó ń ṣiṣẹ́, ẹ máa rí lè tẹ́ máa kóra yín lọ, tó máa kóra wọn lọ sí mọ́ọ̀sì, tó máa lọ kẹ́kẹ́ wú.
Àbẹ́rẹ́ lásìkò tó yẹ kí èèyàn lọ bí iṣẹ́.
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Tó òyìnbó bá sọ pé kán fọ́ ẹ létí ni tó o bá tọ̀ sí títì, ẹ jọ torí Ọlọ́run ò sí ń bẹ̀, wọ́n máa fọ́ etí ẹ ni o.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
So ẹ gbàgbé politics, ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ bíbá. Ẹ gbàgbé but ẹ má jà mọ́ ọ̀rọ̀ politics, ẹ má gbé wa lọ síbòmí. Ibi tí a fẹ́ ká lọ, ibẹ̀ là lọ. Tẹ̀sìn bá kó Nàìjíríà lẹ́ni, jẹ́ n ṣàlàyé fún Tẹ̀sìn bá kó Nàìjíríà lẹ́ni, Nàìjíríà máa da.
Bàbá, Ànábì ò wúlò fún wa. Ànábì ò wúlò fún wa.
Ẹ̀sìn ló ń ba Nàìjíríà jẹ́.
Gbogbo àwọn tó ti wọnú tó ti gbẹ̀sìn yẹn sódì yẹn, wọ́n ti bọ́ sínú system politics.
Alálejò.
Ok, ẹ jẹ́ ká lejò tuntun sọ̀rọ̀, ẹ jọ.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ jọ, ẹ bá pàtà gbogbo ilé, ẹ bá pàtà, ẹ ká gbé dé 20K.
Kí gbogbo ilé o. Ẹ kú ètò. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀.
Akínyìn, ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀.
Ó mò ń pè ní Dáúdà.
Ẹ kú ètò.
Àlejò ní mí nínú ètò yìí. Ọlá ń pé gbọ́ gbogbo àwọn àlàyé tẹ́ ṣe ni mo ní kí ó yẹ kí n dáhùn sínú ẹ bóyá. Nǹkan tẹ́mi mọ̀ ní pé nílé ayé ta wà yìí, ìmọ̀ ṣe kókó, ìmọ̀ ṣe kókó. Àwa èèyàn dúdú, a kì í fẹ́ ní sùúrù ká ní ìmọ̀ díẹ̀ nípa nǹkan ká tó wọnú ẹ̀. Ní gbogbo ọ̀nà ní kíní ẹ̀ wà. Ẹ bá mú ètò ìlera báyìí nísìn, a máa wọnú ètò ìlera láì ní mọ̀. Òun ló ń fa àwọn nǹkan míì tí ò dáa. Ìyẹn náà ló wà nínú nǹkan tá ń pè ní ẹ̀sìn. Lóòótọ́, èmi wọ́n bí mi sínú ẹni sùúrù díẹ̀ o. Ẹni sùúrù díẹ̀ kí n sí.
Ẹ jọ̀ọ́, ẹ má Doctor, Ẹ mo mọ̀, ẹ jẹ́ kí no, ẹ kí n brief fún yín ká tó, àbí ká tó continue, ẹ kí n brief fún yín.
yẹ.
Ẹ má bínú pé mo jẹ́ ọmọ yín lẹ́nu. So ní àárọ̀ yìí, a rí pé àáfàá ni yín. A rí pé àáfàá ni yín, a dẹ̀ rí pé ẹ ní ìmọ̀. So a dẹ̀ ní topic tá a gbé wá sí orí program láàárọ̀ yìí tá a fẹ́ kẹ́ bá wa dá sí. Òun ní pé, is Muhammad a good example for mankind? Ṣé Muhammad jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọmọ ènìyàn? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ fún wa ní bí àbí ẹ̀rí márùn-ún tó máa jẹ́ nǹkan tá a máa fojú rí, tá a lè máa kà, tá a lè máa rí bẹ́ẹ̀.
Ok, ẹ ṣé. Èmi tẹ́ rí mi kì í ṣàfà.
Ṣé ẹ gbọ́ mi sà?
Mi ò kì í ṣàfà. Ẹ mo gbọ́ yín dáadáa, mo gbọ́ yín dáadáa. Mi ò kì í ṣe àfà o. Mi ò kéwú pàápàá, but nínú Islam ni wọ́n bí mi sí. Mò ń kírun lóòótọ́, àmọ́ mi ò kéwú, mi ò gbọ́ Arabic. Ṣó yé yín? So nǹkan tí mo lè sọ, ó jẹ́ èmi gẹ́gẹ́ bí ẹni tó kọ́ ìmọ̀.
Ẹni pé Ẹni pé ẹ máa ń kírun, ẹni sọ̀rọ̀ sà, ẹni pé ẹ máa ń kírun.
Bẹ́ẹ̀ ni.
Ẹni sọ̀rọ̀ sà, nínú ọ̀rọ̀ tẹ́ ń bá wa sọ, ẹ sọ pé ká wá ìmọ̀, ká kọ́ ìmọ̀ lẹ́ẹ̀kan yẹn tí mo fi cut yín off, ẹ má bínú. So ẹ máa ń kírun sà?
Ẹ mo máa ń kírun.
Ǹjẹ́ ẹ lè túmọ̀ Fatia fún wa?
Mo máa padà síbẹ̀. Ẹ ní sùúrù kí n fún yín ní
Ǹjẹ́ ẹ lè túmọ̀ Fatia fún wa?
Ẹ ní sùúrù díẹ̀, ẹ ní sùúrù díẹ̀.
No, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀ sà, ẹ má bínú.
Máa padà máa padà síbẹ̀.
Ẹ túmọ̀ Fatia fún wa, so abalẹ̀ mọ̀ pé ẹ̀yin gan tẹ́ ń ṣe, ẹ mọ̀, ẹ nímọ̀, ẹ dẹ̀ nímọ̀.
Ẹ fẹ́ farabalẹ̀, ẹ fẹ́ farabalẹ̀ gbọ́ tèmi àbí ẹ fẹ́ farabalẹ̀? Ẹ farabalẹ̀ díẹ̀, ẹ fún mi ní ìṣẹ́jú ní ẹnu iṣẹ́
Afẹ́kẹ́ máa bá wa ṣe wá sí ni.
Mi ò ṣe wá sí o, mi ò ṣe wá sí o.
Ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n fẹ́ wí, bàbá mi. Ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n fẹ́ wí.
Ẹ gbọ́, ẹ farabalẹ̀ ná, ẹ farabalẹ̀ ná. Nǹkan tó máa ń ṣe wá ní Áfíríkà ní a kì í farabalẹ̀.
Alright, sir,
So nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín ni pé èmi tẹ́ rí i, ká ní pé mo fẹ́ parọ́ fún ni, màá ti parọ́ fún pé à mùsùlùmí ni mí, mùsùlùmí òdodo, mo ṣe nǹkan kan báyìí, mo ṣe nǹkan kan báyìí. No, mi ò lè parọ́ fún yín. So mo bọ̀, mo máa ń kírun. Màá padà síbi question tẹ́ béèrè yẹn. Wọ́n á sọ fún pé àwa aláwọ̀ dúdú, ìṣòro wa àkọ́kọ́ òun ni pé a nímọ̀, a kì í farabalẹ̀ kọ́ ìmọ̀. Nínú gbogbo ọ̀nà ló wà. So mi ò lè sọ fún ilé ni pé Mohammed ó ṣe good o àbí ó ṣe bad example, pàṣẹ mi ò kọ́ ìmọ̀ Mohammed, mi ò kọ́ ilé bó ṣe ṣe ilé ayé, mi ò kọ́. Ṣó yé yín nísìn? Ìyẹn ni àkọ́kọ́. Èkejì ni wípé èmi mi ò tún lè á sọ pé báyìí o, kí n fún yín ní example mi. Netanyahu, ẹ sáà mọ ẹni tí ń jẹ́ Netanyahu.
Minister ní Israel, pé ẹni yẹn o, ó burú àbí ò burú nínú nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní Israel. Nǹkan ló sọ, èmi ò sí lọ́hùn, nǹkan ló sọ níbi tó dé yẹn. Èmi ò lè wá sọ pé bóyá àwọn gbogbo àwọn Christian bí ẹkùnrin yẹn ṣe ń ṣe bẹ́ẹ̀ ni gbogbo àwọn Christian wà, mi ò lè sọ bẹ́ẹ̀. Nínú Israel gangan báyìí nísìnyí, àwọn ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n ní pé àwọn ni àwọn ẹ̀sìn àkọ́kọ́ tí Jerusalem ń gbà sọ́wọ́ làwọn ń ṣe, àwọn ò lè ṣe, àwọn ò lè tẹ̀lé ọkùnrin tó ń pààyàn yẹn pé ó ti ń pààyàn, ẹ̀sìn ò sọ bẹ́ẹ̀. So téèyàn bá kọ́ nǹkan dáadáa, kò yẹ kó ti gun eré ẹlẹ́kan kó ti bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ bó wàá ṣe ń sọ yìí. Báyìí náà nǹkan náà ló wà ní àwọn oníṣe ìṣègùn. Mo wá fẹ́ ká mọ̀ pé ẹ̀sìn ó yàtọ̀ sí culture, ká má papọ̀. Culture wà ní Yorùbá, àwọn nínú àwọn Yorùbá, ẹlẹ́sìn Islam wà ń bẹ, oní Christian wà ń bẹ, àwọn oníṣègùn ìbílẹ̀ wà ń bẹ. Ká má papọ̀, tá bá papọ̀ yẹn kò dáa, bí ẹni pé a nímọ̀, àwọn èèyàn wá ń bínú, àwọn èèyàn wá ń bínú sínú nǹkan tá à ń sọ, òdodo sì wà nínú nǹkan tá à ń sọ. Ká bá padà sí ọ̀rọ̀ Islam tí àwọn èèyàn ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá wọnú ìṣòro tó ń ṣẹlẹ̀ ní láti north in Nigeria lọ àti tó ń ṣẹlẹ̀ ní Libya àti tó wọnú Mali báyìí nísìn, tá bá ní pé ẹni tó bá ń sọ pé àwọn mùsùlùmí nìkan ló wà ńbẹ̀, ẹni ò farabalẹ̀ sọ nǹkan pé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n ń lò. Àwọn tó ń ja ogun, àwọn tó ń kó èlò ogun wọnú àwọn ìlú yìí, ẹlòmíì gan ibi tí wọ́n ti ń ṣe èlò ogun yẹn, wọn kì í ṣe ẹ̀sìn Islam rárá. Tẹ́ bá èlò ogun tí wọ́n ń lò.
Doctor, doctor, let's go back to our topic.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Doctor, doctor, Tá à ń wà lọ yẹn, a ní ìdí ẹ̀.
Èlò ogun tí wọ́n ń lò, èlò ogun tí wọ́n ń lò. Ẹ nǹkan tó fà á tí mo fi gbé yín lọ bẹ̀ ni pé tẹ́ bá ń pa pọ̀ bẹ́ẹ̀ yẹn
Ẹ má gbé lọ sí tá à ń lọ yẹn. Wọ́n tí mo béèrè lọ́wọ́ yẹn, ẹ jẹ́ ká lọ sí topic tá
Tẹ́ bá ń pa pọ̀, ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ́ bá ń pa pọ̀ bẹ́ẹ̀ yẹn, bí ẹni pé ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, ẹ ti ń fi ọ̀rọ̀ tó ẹ ti fi ọ̀rọ̀ Ẹni sùúrù.
ọ̀rọ̀ yín yé mi, ẹ máa ń láìkí pé topic tá à ń tí di ọ̀rọ̀ gbọgbọgbọgbọ.
Bàbá. Ṣe ẹ rí in question tí wọ́n bí yín yẹn? Bàbá òun
Topic yẹn, topic yẹn, ẹ dúró,
Ẹni pé ká wá ìmọ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ pé mo ní kí wọ́n farabalẹ̀ fún yín kí wọ́n jẹ́ kẹ́ sọ̀rọ̀ yín.
A ní kẹ́ farabalẹ̀, ẹ dúró sí orí topic tiyín, ẹ dúró sí orí topic yẹn, lẹ wá fi ọ̀rọ̀ míì tó jẹ́ pé ọ̀rọ̀ tí ò jẹ mọ́ topic yẹn lẹ fi ń ba òdodo tẹ́ fẹ́ sọ yẹn, ẹ fi ń ba òdodo yẹn jẹ́.
Tó ti yé yín.
Òun ni lèmi fẹ́ fàyọ́ ń bẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́yìn sọ lẹ́ẹ̀kan yẹn ló mú ìbéèrè ló mú ẹ̀rọ ọ̀rọ̀ tẹ́yìn sọ lórí ìmọ̀ pé ká wá ìmọ̀ lórí nǹkan tá a bá fẹ́ ṣe. Èmi wá fẹ́ wò bí ẹ̀yin gan ní ìmọ̀ lórí Islam tẹ́yìn ṣe, mo ẹ kẹ́ tú fatia fún wa ká mọ̀ tó mọ̀ fún wa.
Òun lèmi fi sọ tọrọ fún yín pé ẹnì tẹnìkan bá fẹ́ sọ̀rọ̀ Muhammed ń bí ajẹ́ pé ẹni yẹn ó ti ka ilé ayé
Ẹ má ká ṣe nǹkan méjì báyìí, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ bá tú fatia ní Yorùbá fún wa ká gbọ́.
Ẹ fẹ́ farabalẹ̀ gbọ́ nǹkan tá à ń sọ nìyẹn.
Mr Doctor.
Topic yẹn, tá bá fẹ́ sọ̀rọ̀ topic, tá bá fẹ́ sọ̀rọ̀ topic, Ẹni tí ò mọ Buhari, ẹni tí ò mọ Buhari pé ó ṣe ṣe ilé ayé gbà, tó sì fẹ́ sọ̀rọ̀ lórí Buhari lórí ẹni yẹn, ẹni tó fẹ́ sọ̀rọ̀ Buhari tí ò sì sọ mọ́ Buhari kò mọ bó ṣe ṣe ilé ayé ẹ̀.
Fatia fún wa ká gbọ́. Fatia. Ẹni pé tá à ń ṣe pé a ní ìmọ̀ ẹ̀ gbogbo ilé, ẹni sùúrù, ẹ má bínú, ẹ má bínú, ẹ ká jẹ́ ẹ kí ni wá straight forward. Ẹni pé nǹkan tá à ń ṣe bí a pé a ní ìmọ̀ ẹ̀, ẹ wá ní pé ẹ máa ń kírun, èmi wá fẹ́ mọ̀ bí a pé nǹkan tẹ́yìn náà ń ṣe yẹn, ṣé ẹ ní ìmọ̀ ẹ̀? Ẹni sùúrù, ẹni sùúrù, tẹ bá ní ìmọ̀ ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá ké fatia ní Yorùbá fún wa, kẹ́dẹ̀ túmọ̀ fún Yorùbá.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ ràn topic lọ́wọ́.
Ṣé ẹ lè tú abẹ́ lè tú?
Ẹ sà,
Ṣé ń gbọ́ mi sà? Nǹkan tẹ́ ń sọ yìí, ẹ ràn topic ẹ ràn topic lọ́wọ́.
Ṣé ẹ lè bá wa tú fatia ní Yorùbá àbí ẹ lè tú?
Nǹkan tó ń béèrè yìí ò le nà án, ẹ dẹ̀ tún dá wa padà sẹ́yìn, dókítà.
Topic yìí ni kẹ́ padà sórí topic. Mo pín kẹ́kẹ́ padà sórí topic wípé o èmi ń sọ̀rọ̀ mo tó ń tún sọ mi ò ẹ lè yí.
Tí mo ń béèrè ò lè nà ẹ ké bisimilahi rahman rahim Alhamdulillahi rabbil alamin arrahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Kì í ṣe pé
Ẹ bá tún Yorùbá, ó tán.
Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń kà, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ń kà, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ń kà. Èmi á kà á fún yín bọ ìtumọ̀ ẹ̀ yẹn. Tẹni tó bá nímọ̀ dáadáa tó bá lọ lórí ẹ̀, ẹni tó bá nímọ̀ dáadáa tó bá lọ lórí ẹ̀, ẹ̀ṣẹ̀ ló ń gbà, kó dáa. Nǹkan tó mi fẹ́, ẹ padà sórí topic. Wọ́n á ní pé ẹni tó bá súnmọ́ Buhari dáadáa, ẹni tó bá súnmọ́, ẹni sùúrù, ẹni tó bá súnmọ́
Ilé tẹ̀ ń dọ́rọ̀ lọ sẹ́yìn báyìí.
Wọ́n ní Fatia wọ́n mọ́ mi ni ẹ̀.
Buhari
Ẹ kà fún wa kẹ́ tú basic ẹ dẹ̀ lọ sórí topic.
Ẹ bá wa ké Fatia ní Yorùbá fún wa.
Ẹ ń fọ́ wa lẹ́sẹ̀ sẹ́yìn lélẹ́yìí náà.
Ní Yorùbá.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ yọ topic eléyìí kó kẹgbẹ́ Fatia sínú ẹ̀.
Rárá o, ẹ lè kọ́ wa bá ibẹ̀ ṣe nǹkan tí wọ́n bí báyìí.
Ẹ bá ti ń ka àwa náà sí báyìí, àwa náà àwọn náà bá yín tẹ̀lé àwọn bá yín tẹ̀lé.
A ní kẹ́ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ń pa àwọn ọ̀rọ̀ náà, ẹ ń pa pọ̀. Kò sì jẹ́ kí àwọn tó fẹ́ follow yín
Ẹ gbogbo ilé ẹjọ́, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí dókítà sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀tàn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí dókítà sọ̀rọ̀ ẹ̀tàn, gbogbo ilé ẹjọ́.
ẹni tó Ẹni tó fẹ́ follow yín pé ó ní ó fẹ́ gbọ́ òótọ́ láti lẹ́nu yín.
Wọ́n ti sọ̀rọ̀, wọ́n sọ ìtàn Lárúbáwá fún wa, wọ́n sọ ìtàn ogun ilẹ̀ Israel fún wa. Kí ló kà pẹ̀lú ogun ilẹ̀ Israel? A ní kí wọ́n ka Fatia kán lè bá tún Yorùbá, ó tán.
Ẹni tó fẹ́ gbọ́ Ẹni tó fẹ́ gbọ́ ètò yín, tó fẹ́ follow ètò, kó lè gbọ́ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ kó nǹkan gbọ́ láti
Ẹ ó yá, dókítà, ẹ sọ tọrọ yẹn fún wa, ẹ sọ.
Ẹ̀rọ wo?
Òótọ́ ọ̀rọ̀ tẹ ní, òótọ́ ọ̀rọ̀ tẹ yé àwọn tó bá fẹ́ gbẹ́tò yìí, ẹ bá a sọ tọrọ náà.
Òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́.
Ṣe rí nǹkan tí ò yé bàbá yìí, nǹkan tí ò yé bàbá yìí.
Òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́, òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ òun ni wípé òun ni wípé ẹni tí ò súnmọ́ Ẹni tí ò súnmọ́ Muhammed.
Ẹ ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù bàbá, ẹ ní sùúrù, ẹ máa gbọ́. Ohun tí ò yé yín, ohun tí ò yé yín tó ń sọ, ohun tí ò yé yín tó ń sọ òun ni pé nísìnyí gbogbo aláṣàjọ gbọ́ Yorùbá tá à ń jọ ń sọ yìí nísìnyí, so mi lè pòwe kan nísìnyí kí wọ́n má lè túmọ̀ rẹ̀ àwọn àgbààgbà tó wà níbí tó di yé yín. So Fatia tí wọ́n ní kẹka yẹn, tẹ bá ka Fatia, yóò sá nítumọ̀ ohun tí Fatia yẹn jẹ́. Ẹ sì ní mùsùlùmí ní, báwo lẹ́ sì wà nínú mùsùlùmí
Nǹkan tó lè fi ń ṣàdúrà
tó jẹ́ pé ẹ máa ka Fatia ẹ àbí ẹ máa ka Quran tó jẹ́ pé ẹ ní mọ̀ ìtumọ̀ rẹ̀?
lójoojúmọ́
Ẹlẹ́yìn òkéwú kò wá yẹ kó rí báyẹn. Tẹ bá lè sọ túmọ̀ rẹ̀ gẹ́gẹ́ báwọn bàbá yìí sọ.
Ẹ nǹkan tó nǹkan tí nǹkan ọ̀rọ̀ tẹ́ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ọ̀rọ̀ tẹ́
Tẹ́ bá ti lè tẹ́ bá ti lè ka Fatia ìfún wa kẹ́lẹ̀ bá wa tú. Á jẹ́ wípé á jẹ́ pé ẹ̀mọ ẹ̀sìn tẹ́ ń ṣe nìyẹn, ẹ kàn ń ṣe é ni.
Lójoojúmọ́ bí abẹ́ almost 70 times per day.
Tẹ́ bá ti lè ka Fatia fún wa kẹ́lẹ̀ tútù, ẹ̀sìn tẹ́ gbé dání yẹn ẹ̀ mọ̀, ẹ kàn ń tẹ̀lé ni.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, nǹkan tó fà á tẹ́ fi tẹ́yìn náà ẹ fi mọ ẹ fi mọ
Ẹ nímọ̀ lórí ẹ̀ ẹ
Ẹ
ìtumọ̀ nǹkan tẹ́ ń
ẹ lè ṣèwádìí lórí
mọ̀ lórí ẹ kàn ń tẹ̀lé ni.
ṣe.
Because nǹkan tó béèrè yóò le.
Kò sí ẹ̀yin lẹ̀ farabalẹ̀ fún kẹfà kẹran topic yìí lọ́wọ́. Mo ní pé o tá bá fẹ́ padà sórí topic, tá bá fẹ́ padà sórí
Ibi tẹ́ ń fà wá lẹ́sẹ̀ lọ, ó ti ń lọ sẹ́yìn jù.
Ok, kúlú aláwọ̀ yẹn tún kéré, yẹn tún kéré, kúlú aláwọ̀ yẹn tún kéré.
topic
Ọ̀ tí ka Fatia tó ní kọ́ pé kó wá lọ kúlọ̀ àlá.
Àní pé o
Dókítà, kẹ́ ẹ tó lè sọ sí pé ẹ tó lè sọ kan lẹ́nu ẹ máa ké Fatia fún ẹ dẹ̀ túmọ̀ fún wa.
Ṣẹfẹ́ gbọ́ tèmi, ṣẹfẹ́ gbọ́ tèmi, ṣẹfẹ́ gbọ́ tèmi, ṣẹfẹ́ gbọ́ tèmi. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí òun ni wípé tèmi bá ké Fatia, tí wọ́n bá túmọ̀ Fatia, kí ló fẹ́ ràn yín lọ́wọ́ nínú topic tẹ́ ń sọ? Nǹkan tó tí ò yé yín nìyẹn. Kí ló fẹ́ ràn yín lọ́wọ́ nínú topic tẹ́ gbé síbẹ̀?
Ẹ nǹkan tó fẹ́ ràn wá lọ́wọ́ náà ni wípé àwọn nǹkan tí ò yé wa
Mo ní pé ẹ farabalẹ̀ ràn topic yìí lọ́wọ́.
Èmi fẹ́ wò bí ẹ nímọ̀ nǹkan tẹ̀ ń ṣe.
nínú àwọn Kùránì yẹn a fẹ́ máa mọ̀ ọ́.
Ẹhẹ́n, ìgbà tẹ́mi wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi o, ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi kò òun ni pé o èmi ò ké Arabic o, but Fatia yẹn o, ẹ farabalẹ̀ fún Fatia. Fatia tẹ fẹ́ gbẹ kò lè ràn yín lọ, èmi á túmọ̀ Fatia fún yín, but ìyẹn kọ́ ló fẹ́ ràn lọ́wọ́ nínú ìtopic. Ẹ fi farabalẹ̀ kí n gbọ́, kí n sọ, kẹ́mi sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín nínú topic tẹ́ gbé kalẹ̀. Ìyẹn kọ́ ló fẹ́ ràn yín lọ́wọ́ nínú topic yìí, ẹ farabalẹ̀. Ìyẹn kọ́ ló fẹ́ ràn yín lọ́wọ́ fún topic yìí. Mo wá fẹ́ sọ fún gbogbo àwọn tó kù tó fẹ́ sọ̀rọ̀ nínú sórí topic yìí pé
Ẹ ṣe tẹ̀ kí àfún wa ni àdẹ̀fẹ́ gbọ́ tẹ̀.
Àbọ̀rú àbọ̀yè.
Gbogbo àtọ̀ o.
Òun ni wípé èmi fẹ́ fàyọ pé Èmi ń fàyọ wípé ẹ drop mi, ẹ fẹ́ gbọ́ tọrọ òun lè fẹ́ fi drop mi, ẹ drop mi, kò sí wàhálà.
Ogbó àtọ̀.
Èmi tẹ̀ mo mo
Ẹ tọrọ tẹ fẹ́.
Dókítà, ẹ ní sùúrù, gbogbo ilé ẹjọ́ tó ẹjọ́, mo fẹ́ Elédùmarè bẹ̀yìn, dókítà.
Ẹ ti mọ ọpọlọ wa ṣeré ni bàbá. Ohun tí wọ́n bí ẹ tí dáhùn rẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ tẹ fẹ́ sọ, ẹ jẹ́ ká gbọ́. Ẹ ní sùúrù, gbogbo ilé ẹjọ́, ẹ jẹ́ ká ń sòótọ́ ọ̀rọ̀.
Ohun tó wà mẹ́ Ó yẹ kẹ́ ẹ go straight to the point. Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, báyìí ló ṣe rí. Ẹ ti mọ́rọ̀ yẹn lọ́ǹgì náà.
Straight yẹn.
Ẹ wò gbàtà tí ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ yín kò tí ì nítumọ̀ gan sí wa báyìí.
Straight yẹn gangan lèmi Ṣe fẹ́ ní sùúrù gbọ́ straight tèmi?
Dókítà, ẹ sọ nǹkan tẹ fẹ́ sọ, ẹ sọ̀rọ̀.
Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ má ṣe tẹ̀kíà fún wa.
A ní pé ẹ lè fún mi lọ́rọ̀ sọ, kẹ́ni kẹ́ má dá mi dúró kí n sọ̀rọ̀ tèmi fẹ́ sọ, ọ́ sàparí.
Ẹ sọ̀rọ̀ tẹ fẹ́ sọ.
Ẹhẹ́n, òun ni wípé o topic tẹ́ gbé sílẹ̀ yìí, ẹni tí kò kọ́ ìmọ̀ díẹ̀, ó lè má jẹ́ nínú Arabic, ó lè jẹ́ nínú French, ó lè jẹ́ nínú English, ó lè jẹ́ nínú èdè míì, but ẹ kọ́ ilé ayé ẹni yẹn. Tẹ́ bá kọ́, tẹ́ bá ka àwọn history lórí ẹ̀, tẹ́ bá rí bó ṣe ṣe ilé ayé ẹ̀, ẹ wá rí i pé ẹlòmíì tún wà tó tún ṣe ilé ayé tiẹ̀ tó dáa jù bẹ́ẹ̀ lọ. Òun ni topic tẹ́ gbé sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi tẹ́mi rí lórí kíní yẹ lórí ètò yìí. Topic tẹ́mi rí yẹn, kémi tó sọ̀rọ̀ Buhari, màá rí bó ṣe ṣe ilé ayé ẹ̀, màá rí bó ṣe ń tọ̀, màá rí bó ṣe fẹ́yàwó, màá rí bó ṣe bímọ, bó ṣe tọ́ àwọn ọmọ ẹ̀ sí, kí n tó lè ní ẹnu ọ̀rọ̀ láti sọ pé bó ṣe ṣe láyé tiẹ̀ tèmi dájú tiẹ̀ lọ, kò jẹ́ sample fẹ́mi.
Nǹkan tẹ́mi fẹ́ fà kò jù bẹ́ẹ̀ náà lọ.
Ẹ ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, adúpẹ́ lórí ẹ̀. Ó yá, ẹ ké nǹkan tó ní kán ké yẹn, kẹ́ ẹ wá túmọ̀ ẹ̀ fún wa Yorùbá àti gbọ́ ìtìyín nísìnyí.
Ṣé bí ká change the topic?
Ẹ change ẹ, ó yẹ ẹ change ẹ ké ẹ change Ẹ change ẹ, kẹ́ túmọ̀ ẹ̀ fún wa Yorùbá.
Ẹ change the topic. Ẹ change the topic.
Ẹ àti change ẹ, ó yẹ túmọ̀ ẹ̀ fún wa Yorùbá.
No, ẹ̀yin ní kẹ́ gbọ́ ẹ̀gbẹ́ ẹ̀ sí.
Àti change ẹ.
Èmi ò tí ì rí pé change
Nǹkan tá a fẹ́ gbọ́ láti béèrè lọ́wọ́ yín yẹn.
Ó yá dókítọ̀, ẹ yẹ change ẹ, ní sùúrù dókítọ̀, ẹ ó yá ẹ ké kẹ́ ẹ dẹ̀ túmọ̀ ẹ̀ fún wa Yorùbá.
Change ẹ. Ẹ change ẹ, change ẹ, change topic. Ẹ kọ sórí, ẹ kọ ẹ.
Bàbá, ẹ wò, ẹ tọrọ, ẹ sọ pé ẹ sọ́ọ̀rì fún gbogbo ilé pé because nǹkan tẹ́ ẹ wá, ẹ mọ nǹkan tẹ́ ẹ ń sìn, ẹ mọ nǹkan tẹ́ ẹ ń sìn, because tẹ́ ẹ bá mọ̀ ni ẹ kàn ń kà ní ẹ mọ̀, because tẹ́ ẹ bá mọ̀ ni ó yẹ kẹ́ ẹ lè kà, kẹ́ ẹ bold láti kà. Àwa ti change ẹ nísìnyí.
Nǹkan tó wà ń bẹ̀ yẹn kò lè mo ní kẹ́ change the topic.
No, àwa ti fẹnu change ẹ, ó yẹ àgbẹ̀ sójú bọ́ọ̀lù àti change ẹ, ó yẹ ẹ ké fún wa kẹ́ ẹ túmọ̀ ẹ̀ fún wa.
Gbé topic yìí kúrò lókè.
Kò possible kẹ́ pa á láṣẹ níbí.
Topic mi mo tó rí ń bẹ̀ o.
Ṣẹ̀fẹ̀ kọ́ gbé topic yìí kúrò lókè ńsìn.
Bàbá, àgbé topic ẹ wá ẹ lè wá láti
Bàbá sì fẹ́
ẹ
ibì kan kẹ́ wá kọ́ wa ní nǹkan tá à ń ṣe bí o. Bàbá, tẹ́ bá jẹ́ nu program
Kò possible.
Èmi ò kọ́ yín, èmi ò kọ́ yín, èmi ò kọ́ yín o.
ilẹ̀ la wà gan, ẹ ní right láti a ní right láti sọ ọ̀rọ̀ o. Bàbá, nǹkan tá à ń ṣe bí Dr.
Èmi Ẹ̀yin lẹ fẹ́ change ẹ̀yin lẹ fẹ́ change the topic.
Dauda, gbogbo nǹkan tá à ń ṣe bí báyìí.
Tàbá sì change the topic, ẹ farabalẹ̀ gbọ́ topic yẹn jálẹ̀ ni o. Ẹ ní dá dúró lórí ibi tẹ́yìn fẹ́ sí o. Ẹ máa farabalẹ̀ gbọ́ jálẹ̀ ni o.
Aláwọn nìyẹn o.
Ẹ rà láì ọlọ́wọ́ méjì.
Tó ti yé yín, tẹ́ bá change the topic yẹn, ẹ ní dá dúró sí ibi tẹ́yìn fẹ́ dé o. Ẹ máa farabalẹ̀ jálẹ̀ ni o.
Aláàmújẹmújẹ.
Bàbá dókítọ̀, ẹ ní nǹkan kan tẹ̀lé fún wa ń bí báyìí because a ti béèrè question lọ́wọ́ yẹn, lè dáhùn. Ẹ bọ́lẹ̀ fúnra yín.
Wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àwọn òkú. Wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àwọn òkú.
Bàbá, ẹ bọ́lẹ̀ fúnra yín, àwọn ò ní já yín. Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, because ẹ mọ nǹkan tẹ́ ẹ mọ nǹkan tẹ́ gbé dání because a béèrè lọ́wọ́ yín nísìnyí.
Wọ́n ní pé àwọn máa ń kírun, wọ́n ní pé àwọn máa ń kírun, wọ́n dẹ̀ lo fatia fi kírun, wọ́n dẹ̀ ké ìtumọ̀ fatia yẹn fún wa, wọn ò ké so.
Ẹ̀, wọ́n ti náà ò
Nílẹ̀ Yorùbá, ẹ ní ká change topic.
Ẹ máa tàpù sálẹ̀.
Ẹ máa bọ́lẹ̀ bàbá.
Ṣé Yorùbá lè máa fi kírun ni?
Ẹ jọ, gbogbo ilé, ẹjọ ẹ àròwí yẹn, àáfàá ni, àbúrò mi dẹ̀ ni, mo fẹ́ kó wá sókè, mo lè bọ́lẹ̀ fún.
Ẹ bọ́lẹ̀ fún.